Ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ Lizzy Anjorin àti Madam Sajẹ gbọ̀nà mi-ín yọ nítorí Fúnkẹ́ Akíndélé. Àwọn òṣèré yìí fẹ́ẹ́ gbéná wojú ara wọn ní Folúkẹ́ Dáramọ́lá bá bú sígbé. Àṣírí ti tú o. Èyí nìdí tí Wàsíù Ayinde fi jáde wàá bẹ̀bẹ̀ lórí ohun tó ṣe ní pápákọ̀ òfurufú Àbújá. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹni tó bá sọ pé ìjà abẹ́lẹ̀ tó ń lọ láàrin òṣèré ilé wa Lizzy Anjorin àtàgbà òṣèré nni Fausat Balogun tí gbogbo èèyàn mọ̀ sí Madam Sajẹ ti parí, tóun ò tí ì gbọ́ tuntun tó tún ṣẹlẹ̀ ni o. Nítorí bí Lizzy Anjorin ṣe ń ṣàlàyé ohun tí màmá náà ṣe fún un nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré tíátà, bẹ́ẹ̀ nìyá tó ga dáadáa táwọn èèyàn fẹ́ràn yìí náà ń forin dá a lóhùn. Ṣòwe Yorùbá ló sọ pé ẹlẹ́fọ̀ọ́ ò ó lẹ́fọ̀ọ́ òun kì í ṣẹ̀fọ́ ààtàn, ta ló bí pé ṣé tààtàn ni? Jẹ́ẹ́jẹ́ ni Madam Sajẹ gbé fídíò jáde tó fi ń gba àwọn èèyàn nímọ̀ràn pé ilé ayé le, kí wọ́n ṣe jẹ́ẹ́jẹ́, kí wọ́n má rò páwọn nìkan làwọn láyé nítorí ilẹ̀ ń yọ̀. Ìyá àgbà tó máa ń sábà sọ bàbá dáadáa ò ṣe yìí kò bá ẹnikẹ́ni wí o. Ṣùgbọ́n bí Yorùbá ṣe máa ń sọ pé bówe bá jòwe ẹni títọ̀hún kò bá dáhùn, ẹ̀rù ìjà ló ń bà á láti sọ àti láti fi hàn pé ẹ̀rù ìjà kò bòun ni Lizzy Anjorin fi jáde tó sì fún ìyá náà lésì padà nítorí àṣàmọ̀ tí ìyá náà ń pàjọ tirẹ̀. Òṣèré tó ń talé àtìlẹ̀ náà ti jáde síta o. Ó ti sọ ohun tó ń bí nínú sí Fausat Balogun tí gbogbo èèyàn mọ̀ sí Madam Sajẹ. Ó lọ́jọ́ kan wà tí ìyá yìí sọ̀rọ̀ burúkú sóun tóun ò sì lè gbàgbé láéláé. Lizzy ní lọ́jọ́ kan ni o, àwọn wà lóko eré. Ó ní nígbà tí Madam Sajẹ dé lọ́jọ́ kejì tí mo dé, tí mo fẹ́ẹ́ kí wọn, bí wọ́n ṣe dé, mo fẹ́ẹ́ kí wọn ni o. Madam Sajẹ dẹ̀ bọ́ sílẹ̀ nínú mọ́tò, wọ́n wá bínú bí abiyamọ. Wọ́n ní irú òṣì wo ló ń bá kiri, ìgbéraga wo ló bẹ́ẹ̀, kí ló ṣe é tí ò ṣe ẹnìkan rí, kí ló fẹ́ẹ́ dà nílé ayé ẹ̀ àtijọ́ tó ti dáyé, ṣebí mọ́tò tó ń gbé kiri yìí náà ni, àbó ní nǹkan míì tó ń gbé kiri láyé ẹ̀, ilé tá a dúró síwájú ẹ̀ yìí, mo rò ẹ́ pin, ó lè kọ́rú ẹ̀. Wọ́n sọ̀rọ̀ yẹn tó pọ̀, inú mi sì dùn pé wọ́n wà láyé, ẹ̀mí wọn á gùn, ẹ̀mí tiwa náà á gùn. Wọ́n sọ̀rọ̀ yẹn tó pọ̀ gan-an ni o. Ọ̀rọ̀ náà pọ̀ débi pé tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ lè jáde lójú mi lọ́jọ́ yẹn, ẹ̀jẹ̀ ìbá jáde. Lizzy ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Alwajud lábẹ́òkúta, gbogbo àwọn onítìátà ló mọ̀ ọ́. Alwajud ló wáá béèrè pé ìyá wa, ṣé Lizzy ṣẹ̀yìn tì tẹ́lẹ̀ ni? Ara nǹkan tí wọ́n sọ lọ́jọ́ yẹn tó dùn mí jù ni pé wọ́n rò mí pin ilé tá a dúró síwájú ẹ̀, wọ́n láwọn rò mí pin pé ilé yẹn mi ò lè kọ́rú ẹ̀ láéláé, pé kí ni ìgbéraga, kí ló sì tọ́ta mi ń bá ká. Wọ́n ní sójú mọ́tò tí mò ń gbé kiri yìí lọ ni. Èyí àtàwọn àlàyé míì ní Lizzy Anjorin ṣe lórí ọ̀rọ̀ tí àgbà òṣèré yìí sọ fún un tó dùn ún gidigidi. Ṣé etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àgbà òṣèré yìí náà ti gbọ́ gbogbo ohun tí Lizzy sọ, ṣùgbọ́n orin ló fi dá a lóhùn ní tiẹ̀ o. Orin oríṣiríṣiì nìyá yìí fi ń sọ̀kò ọ̀rọ̀. Ó ní téèyàn bá robi rohun, ibi ni ó bá, béèyàn bá ṣépè fóun, èpè ni ó bá. Kò sì pẹ́ tí màmá yìí fi tún gbé fídíò míì jáde. Orin Délé Abíọ́dún ni ìyá tí wọ́n máa ń pè ní Àbẹ̀ní tí ò lọ́gàá yìí gbé sí inú fídíò náà tó sọ pé ẹni bá sọ pé bàjẹ́ tiwa lòún wá, ahéré ló máa kẹ́yìn olóko. Orin òwe lóríṣiríṣiì nìyá yìí ń kọ táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sì ti ń kí i tí wọ́n ń sà sábẹ́ fídíò náà. Ṣùgbọ́n o, ohun táwọn èèyàn kan ń sọ ni pé ìyá yìí ò dárúkọ ẹnikẹ́ni, àti páwọn alátìlẹyìn Lizzy tí wọ́n máa ń lọ gbé ìgbékúgbèé fún un ni wọ́n máa ń dá wàhálà sílẹ̀ láàrin òun àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Wọ́n ní kìlọ̀ àti wàásù ni màmá tó rẹwà dáadáa náà ń ṣe, kó sì dárúkọ ẹnikẹ́ni. Bákan náà lẹ́nìkan sọ pé òun ò gbàgbọ́ rárá pé Madam Sajẹ lè kọjú sí Lizzy kó sì sọ pé mo rò ẹ́ pin, o ò lè kọ́rú ilé báyìí, kó sì tún máa sọ pé ṣebí mọ́tò kan tó o ní tó ń gbé kiri nìyí. Nítorí ní gbogbo àsìkò tí Lizzy ń sọ yìí, ìyá yìí gan fúnra ẹ̀ ò tí ì kọ́lé. Ṣẹ́ni tí ò tí ì kọ́lé ni ó máa sọ pé òun rẹ̀ nìkan pin pé kò lè kọ́lé kan. Ó lásọdùn lọ̀rọ̀ náà nítorí òun mọ̀ ìyá yìí dáadáa. Obìnrin tó sọ̀rọ̀ yìí, Jùmọ̀kẹ́ Aboròdé, ní kí la bá lọ kí la bá bọ̀ tí Madam Sajẹ yóò fi máa bọ́mọ inú rẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tágbà òṣèré yìí sọ, ẹni tó bá ta bá ní kó túnbẹ̀ ṣe. Ṣùgbọ́n tọ̀ lójú táwọn kan fi wọ̀rọ̀ náà o. Wọ́n níjà Ìyábọ̀ Òjó ni màmá náà ń gbé, àti pé Lizzy ló ń bá wí. Tówe bá sì jòwe ẹni tá a bá lè dáhùn, ẹ̀rù ìjà ló ń bá ní. Wọ́n ní ìyá ni màmá náà jẹ́ lágboolé tíátà, kò sì yẹ kó fì síbì kan.
Lára àwọn tó ti fún màmá yìí lésì ní obìnrin kan tí wọ́n ń pè ní Adébímpé Aláṣọ Àdúrà. Ó gbá màmá náà ní gbólóhùn, bó tilẹ̀ jẹ́ páwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé ohun tí obìnrin náà sọ kò dáa. Wọ́n ní bí Madam Sajẹ bá ṣe ohun tí kò dáa gẹ́gẹ́ bó ṣe sọ, kò tún yẹ kóun náà tún máa pẹ̀lú ọ̀bọ jáwúra, kó tún máa búyà àgbàlagbà tí kì í ṣẹgbẹ́ rẹ̀ yìí. Folúkẹ́ Dáramọ́lá bú sẹ́kún ìta gbangba. Ìfọ̀rọ̀wérọ̀ kan tí ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Razak Owókòníran, tí wọ́n tún máa ń pè ní Bílédà ṣe, níbi tó ti nàka àbùkù sí ìwà tí òṣèré ẹgbẹ́ ẹ̀ Folúkẹ́ Dáramọ́lá hù pẹ̀lú bó ṣe ń nàka àbùkù sí Fúnkẹ́ Akíndélé ti di wàhálà o. Báwọn àgbààgbà ò bá sì tètè dá sí i, àfàìmọ̀ kọ́rọ̀ náà má tún bígè kó bá dùbí. Folúkẹ́ Dáramọ́lá ló ti bọ́ síta báyìí o. Ó lọ́rọ̀ tó ṣèré ẹgbẹ́ òun, ìyẹn Razak Owókòníran, sọ ń pò òun kì í ṣòótọ́, ó ló purọ́ mọ́ òun ni. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí ló ti sọ̀rọ̀ náà. Tẹ́ ò bá gbàgbé, Bílédà yìí ló jáde síta, ó sì ti ń lọ sí bí ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti ṣèfọ̀rọ̀wérọ̀ fáwọn oníròyìn nípa ipa tí Fúnkẹ́ Akíndélé kó nú ayé rẹ̀, bó ṣe ràn án lọ́wọ́ láti máa kó ipa tó yàtọ̀ sí ti babaláwo tó máa ń ṣe nínú eré, bó ṣe fún un lówó àti gbogbo àwọn ìrànlọ́wọ́ tó ṣe fún un nígbà tó fẹ́ẹ́ lò sínú fíìmù rẹ̀. Èyí ni wọ́n ní Folúkẹ́ Dáramọ́lá gbọ́ tó fi pe ìyàwó Owókòníran, tó sì sọ fún un pé ṣé kò lè bọ́ ọkọ rẹ̀ sọ̀rọ̀ ni, àbẹ̀wò ní ti Fúnkẹ́ Akíndélé tó ń pariwo kiri, ṣó yẹ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ níta gbangba? Ó jọ páwọn èèyàn kẹnu bo Folúkẹ́ pé báwo lòun pàápàá yóò ṣe pé ìyàwó oníyàwó tí ó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún un. Wọ́n ní kí ló wà níbẹ̀ tí Owókòníran bá ń sọ̀rọ̀ Fúnkẹ́ dáadáa? Ṣé bóun tó ṣe fún un ló ń sọ? Kò sì sóhun tó burú nù kéèyàn sọ dáadáa tí wọ́n bá ṣe fún un. Ìwà òjòwú àti lára làwọn tó sọ̀rọ̀ yìí sọ pé ó ń da Folúkẹ́ Dáramọ́lá láàmú. Èyí ló mú kóṣèré yìí bu ẹnu àtẹ́ lu Owókòníran lásìkò ìfọ̀rọ̀wérọ̀ yìí lórí ohun tó sọ náà. Ẹkún tomijé lòṣèré yìí fi ń sọ̀rọ̀. Ó ní láìpẹ́ yìí lòṣèré ẹgbẹ́ mi kan ṣèfọ̀rọ̀wérọ̀ tó ní mo sọ fóun pé kí ló dé tí òun gbóríyìn fún Fúnkẹ́ Akíndélé. Mo wá wò pé àárẹ̀ máa ń ṣọkùnrin yìí o. Mo wá wò pé báwo ló ṣe fẹ́ẹ́ fi orí àpò méjì bọ́ kótó kan. Wàsó jẹ́ nìkan tí mo fẹ́ràn gidigidi nítorí mo rí ibi arákùnrin mi. Èmi pẹ̀lú rẹ̀ máa ń jáde gan-an ni o. Gbogbo ìgbà ni mo máa ń mú un jáde. Ó wá ṣèfọ̀rọ̀wérọ̀ kan, ó wá dárúkọ Fúnkẹ́ Akíndélé ń bẹ̀. Làwọn èèyàn wá ń pè mí, wọ́n wá ń bi mí pé kí ló dé tí ò dárúkọ mi sí fọ̀rọ̀wérọ̀ yìí ọkọ Bọ́ǹfìtà nígbà tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ tó dárúkọ Bọ́sẹ̀. Mo sì ní kó kàn mí. Mo wá pé ìyàwó rẹ̀, mo wá sọ pé wọ́n ní fọ̀rọ̀wérọ̀ kan tẹ́ ẹ ṣe. Mo sì lọ sí patí kan láìpẹ́ yìí tí wọ́n ń béèrè rẹ̀ lọ́wọ́ mi pé Wàsó ńkọ́, nítorí òun ló máa ń gbé mi jáde, a sì jọ máa ń wà lọ́pọ̀ ìgbà ni. Mo wá sọ fún wọn pé mi ò rí o. Ó níyàwó òun pè mí pé mo sọ̀rọ̀ fóun. Ká tiẹ̀ wá sọ pé lóòótọ́ ni mo pe ìyàwó rẹ̀ tí mo sọ ohun tó sọ pé mo sọ. Ẹni tí mo retí pé ó yẹ kó jẹ́ ọ̀rẹ́ àti arákùnrin sí mi, sórí ayélujára ló wá yẹ kó gbé ọ̀rọ̀ náà lọ láti máa sọ̀rọ̀ mi. Bó ṣe wá sọ yìí, ó yẹ kí wọ́n ti mẹ́gbàá kí wọ́n wá nà mí. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé pẹ̀lú bóṣèré náà ṣe sọ̀rọ̀, ó fi hàn pó sọ̀rọ̀ náà àti pé lára wà láàrin àwọn òṣèré yìí, wọn ò sì fẹ́ràn ara wọn dénú. Wọn ní tó bá jẹ́ lóòótọ́ ló pé ìyàwó òṣèré ẹgbẹ́ yìí tó sì sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ làwọn kan sì ń sọ pé Owókòníran náà kọ̀rọ̀ náà kù. Wọ́n láwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kọkùnrin máa sọ jáde lẹ́nu kó má bàa díjà sílẹ̀. Wọ́n ní kò yẹ kó sọ ohun tó sọ yìí lórí ayélujára. Obìnrin ló yẹ kí ẹnu rẹ̀ máa jò bí àpò rẹ̀ sí, kì í ṣọkùnrin bíi tirẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, ohun táwọn kan ń sọ ni pé àfàìmọ̀ kóhun tó ṣẹlẹ̀ náà má tún dájà míì sílẹ̀ láàrin àwọn òṣèré ilé wa pẹ̀lú gbọ́ ìsọ̀yìí tó wáyé láàrin Fọlúkẹ́ àti Owókòníran níbi tíyẹn ti ń sọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Àṣírí tú, èyí nìdí tí Wàsíù fi tọrọ àforíjì níta gbangba. Ojú lásán kọ́ la fi gbọmọ lọ́wọ́ èkùrọ́ lọ́rọ̀ bí ọkùnrin olórin fújì ní Wàsíù Àyìndé ṣe jáde síta láìpẹ́ yìí láti wáá tọrọ ìdáríjì lọ́wọ́ Ààrẹ Tinubu àti gbogbo ọmọ Nàìjíríà lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú ilé wa lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù yìí, níbi tíjà ti wáyé láàrin Wàsíù Àyìndé àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé ó nira gidigidi fún ọkùnrin olórin yìí láti jáde síta, nítorí ohun tó ń tẹnumọ́ ni pé iléeṣẹ́ ValueJet mọ̀ọ́mọ̀ bòun lórúkọ jẹ́ ni, nítorí ohun tó ṣẹlẹ̀ kọ́ ni wọ́n ń gbé kiri. Ṣùgbọ́n wọ́n nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbọ́rọ̀ náà, inú rẹ̀ kò dùn sí ọkùnrin olórin yìí pó lè hurú wà bẹ́ẹ̀. Wọ́n ló bínú sí i gidigidi, ó sì ti lóun ò ní dá sọ́rọ̀ ọ̀hún. Ọ̀sẹ̀ tí iléeṣẹ́ ọkọ̀ òfurufú bá fi gún náà ni kò fara mọ́. Kọ́lọ́n sì má jẹ́ ká tẹ́ lọ́wọ́ ẹni tó ń fẹ́ràn ẹni lọkùnrin olórin yìí fọ̀rọ̀ náà ṣe tó fi bọ́ síta Tó sì tọrọ àforíjì. Nǹkan míì tí wọ́n ló tún fà á ni pé ẹ̀ṣẹ̀ tí Wàsíù Ayinde ṣẹ̀ yìí kì í ṣe kékeré. Bí wọ́n bá sì fẹ́ẹ́ fìyà rẹ̀ jẹ́ bó ṣe wà lábẹ́ òfin, kò sí kọkùnrin náà má ṣẹ̀wọ̀n. Tí ò bá sì ṣẹ̀wọ̀n, owó ìtanràn tó máa san máa fà á lápò ya. Paríparí rẹ̀ sì ni pé nítorí àwọn òde eré kan tí ọkùnrin yìí ní ni wọ́n ló kún un tó fi wá bẹ̀bẹ̀ níta. Àwọn tó mọ ọkùnrin olórin yìí sọ pé ojú iná kọ́ ni ewùrà ń hun lọ̀rọ̀ dà fún ọmọ Anífowóṣe. Wọ́n ní kò sí bó ṣe fẹ́ẹ́ jáde tó máa sọ pé òun lọ sóde eré kankan pẹ̀lú ohun tó ṣe náà táwọn èèyàn ò ní kẹ́nu bò ó, tí wọ́n á sì máa bú u, tí wọ́n á sì máa bú ìjọba pàápàá pé wọn ò gbégbèsè tó yẹ láti fìyà jẹ ẹ́. Tẹ́ ò bá sì gbàgbé, ọkùnrin olórin yìí ní òde pàtàkì ńwájú, nítorí lọ́jọ́ kejì tó tọrọ ìdáríjì yìí ló balẹ̀ sílùú Ìkòròdú, nítorí òun ló kọrin níbi ayẹyẹ ọdún 10 tí ọba Ìkòròdú ti wà lórí ìtẹ́. Bẹ́ẹ̀ lọkùnrin olórin yìí sì sọ ṣáájú pé títí ọdún yìí fi máa jálẹ̀ lòun fi lóde eré. Bí ò bá sì fọgbọ́n ṣe é, òde náà lè má ṣe é lọ, nítorí ìjọba lè sọ pé àwọn ò rí ẹ̀mí ìrònúpìwàdà kankan nínú ohun tó ṣe. Ṣùgbọ́n o, pẹ̀lú bí Wàsíù ṣe bẹ̀bẹ̀ náà, iléeṣẹ́ ọkọ̀ òfurufú ti tún fi kún ìjìyà rẹ̀ báyìí, nítorí dípò oṣù 6 tí wọ́n fi fòfin dè é tẹ́lẹ̀ pé kó lè wọ bàálùú lọ síbikíbi, wọ́n ti ní gbèdéke tí ò lọ́jọ́ ní báyìí. Ìyẹn ni pó dìgbà tí wọ́n bá parí gbogbo ìwádìí lórí ọ̀rọ̀ náà kí wọ́n tóó mọrú ìyà tó máa tọ́ sí ọkùnrin olórin náà. Ẹ̀bẹ̀ náà ló sì fi ṣíde òde eré tó lọ nìkòròdú. Bó ṣe ń bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n dáríjì òun, táwọn olórin, àwọn òṣèré náà sì ti bá a bẹ̀bẹ̀. Bákan náà ni Olówú Kúta nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọba Adékúnlé Mákàmá náà ti jáde tó sì bẹ̀bẹ̀ lórúkọ Wàsíù Ayinde pé kí wọ́n dáríjì ọkùnrin olórin náà, nítorí bá a bá jẹ̀kọ àdáríjẹwé ni. Àwọn aráàlú ti ń wòye ibi tọ́rọ̀ náà yóò yọrí sí.